Ti ń gbọ́ mi báyìí? Ṣé ti ń gbọ́ mi báyìí? Kí ló dé tí ò wá sí sound? Mamma mia. Ṣé ti ń gbọ́ mi báyìí? No sound o. Ah, mo ń bọ̀, ẹ jẹ́ end ẹ̀ kí n bẹ̀rẹ̀ padà. Ẹ ti ń gbọ́ mi? Mo ń check comments. Ṣé ti ń gbọ́ mi báyìí? Yes, okay. Yes, we can hear you now. Okay. Ẹ ṣeun, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ jẹ́ n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ káàárọ̀, a kú ojúmọ́ o. Gbogbo ẹ̀yin èèyàn wa nílé, bẹ́ẹ̀ ṣé ń wọlé, ẹ máa bá wa share, ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín lọ́lọ́kan òjọ̀kan. Ṣé mọ̀ wípé ó ti tó bí àti last year la ti ń pariwo pé à, ogun ti wọlé Nàìjíríà, ogun ti wọlé Yorùbá. Tá a máa ń sọ̀rọ̀, àwọn èèyàn máa níyà, ẹ má já àwọn èèyàn láyà, ẹ má já wọn láyà, ẹ má sọ̀rọ̀. A lè sùn mọ́jú. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí gbọ́, a lè sùn mọ́jú láàárọ̀ yìí. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Gàngán nísìn. Tẹ́ bá rí bí wọ́n á máa pariwo, ẹ má sàsùn péye, ẹ má sàsùn para, ogun ti wọlé Yorùbá o, ẹ̀hàn Fúlàní ti wọlé Yorùbá o. Ìmí àmà ní irọ́ ni, irọ́ ni.
Kọ́kọ́rọ́ mọ́tò dà?
Ìmí àmà ní irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Ṣẹ́yìn náà rí wípé ó ti kúrò ní nàláì báyìí o. Wọ́n tó bá sì ń ṣe nàláì nàláì, na true la wà yìí, kò kí ń ṣe láì mọ́. Ẹ máa bá wa share program, ẹ máa bá wa share ṣe, àní pẹ́, àní pẹ́, a máa tó kúrò. Ìwọ tó bá sì ń ṣe nà láì nà láì nà láì, na true la wà yìí báyìí o. Wọ́n júmọ̀ yìí, a lè sùn tán pariwo, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin fúnra yín, ẹ lè ràn ara yín lọ́wọ́. Ṣẹ́yìn fúnra yín, ẹ lè ràn ara yín lọ́wọ́? Tó bá ti wá di wípé ogun ti dé la máa pariwo, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Ṣẹ́yìn náà ráyè wá báyìí? Ẹ́ the funniest thing, sister mi yìí tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi yìí, wọ́n sì pe àwọn èèyàn Nàìjíríà láàárọ̀ yìí pé wọ́n ní wọ́n ti ń pààyàn ní Gàngán o, wọ́n ní wọ́n ti ń ṣe kinní kan ní Gàngán o. Ṣẹ́gbọ́n tẹ́ni yẹn sọ, ó lé ẹ tún ti dé pẹ̀lú àwọn news social media yín nìyẹn, ẹ tún ti dé pẹ̀lú àwọn news social media yín nìyẹn. Mo ní wọ́n máa tó wá bẹ́ẹ̀ nìyẹn, wọ́n á tó wá bá ń lé. Mo nígbà tó bá di pé wọ́n pa family òun náà mọ̀ ẹ́ pé kò sí rọ́nù ẹ̀, kò ń ṣọ̀rọ̀ social media là ń sọ yìí, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan òun nìkan tá à ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a sì nígbàgbọ́ wípé na lie na lie, na true na true ni o, na true na true ni o. Ẹ rí gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ṣe. A máa pariwo, ẹ má jẹ́ àsàsùn péye, ẹ má jẹ́ àsàsùn para. Ẹ wo, ewu ń bẹ lóko ló ń gẹ́, ewu ó ń bẹ lóko ló ń gẹ́, ló ń gẹ́ fúnra ẹ̀, ewu ni. Tẹ bá rí bí wọ́n ṣe pa àwọn ènìyàn, wọ́n gé ọwọ́ lọ́tọ̀, mi tiẹ̀ mi ò lè wò ó, mi ò lè wò ó. Àánú ṣe mí pé àwọn ìyá kan ló dé bí àwọn eléyìí tí wọ́n pa ṣá. Ẹ bá bí amọ ní gbogbo wa, báwo la ṣe máa feel tó bá jẹ́ Ọlọ́run má jẹ́ kárí ó jẹ́ pé àwọn ọmọ wa ni wọ́n ṣe léṣe bẹ́ẹ̀ yẹn? A dẹ̀ sì máa máa ṣe na lie na true. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ má jẹ́ àsàsùnpìyè. Ẹ jẹ́ àgbàgbé wípé ẹ̀yin àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, a fẹ́ máa jáwọn èèyàn láyà ní. Ẹ má bínú pé kinní yẹn ò stable, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí ẹ̀yin náà rí pé mo wà lọ́nà ni. Mo kàn need láti wọ live kí n sáré bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí, nítorí bọ́rọ̀ yẹn ṣe ń ká mi lára. Kódà a lè sùn mọ́jú là ń gbà pé láti bí sọ̀hún wọ́n ti wọlé o. A máa sọ fún yín, ẹ má máa sàsùn pìyè, ẹ má máa sàsùn para. Wọ́n ní pánsá ò fura, pánsá já, ajá ò fura, ajá jìn. Bó nílé ò bá fura, ó lè ní òkò. Àwọn Fúlàní ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ wá máa kó wa nílé báyìí. Ṣé wá rí pé ó yẹ ká fura, ó yẹ ká ronú, ká mọ ọmọ ẹni tá à ń ṣe. Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká support àwọn tó bá yẹ ká support. Àsìkò táwa yẹ, ẹ jẹ́ àgbàgbé wípé à, eléyìí fẹ́ jẹ owó mi, tọ̀hún fẹ́ jẹ owó mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàgbé gbogbo yẹn lásìkò tá a wà yìí. Ẹ jẹ́ á rànra wa lọ́wọ́, ẹ jẹ́ á fight fún ẹ̀tọ́ wa, ẹ jẹ́ á dáàbò bo ilẹ̀ wa. Ní ìjẹta àbí ìjẹta náà ni tí wọ́n lóríṣiríṣi luxurious bus ló wọlé táwọn Fúlàní kún síbẹ̀. Àwa kan tún sì ń ṣe irọ́ ni, irọ́ ni, kò sí nǹkan tó jọ. Ẹ wò, mẹ́wàá jọ, mẹ́wàá ń ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní èèyàn nílé, á dákẹ́ tètè máa ké fún wọn. Àsìkò táwa yìí, tó bá ń gbọ́ oorun kẹ̀, irú àkókò yìí kọ́, oorun kẹ̀, irú àkókò yìí kọ́. Kò sóorun o, kò sóorun lójú wa lọ́wọ́ yìí. Ẹ ti mọ báwọn Fúlàní ṣe máa ń ja ìjà wọn pé torútorú òun ni wọ́n fi máa ń jà. Tó bá dẹ̀ ti jáde bẹ́ẹ̀ yẹn, àwọn Fúlàní òun báyọ̀ ṣeré, wọ́n máa máa ṣáyàn lórí, ṣáyàn lójú ni.
Ẹ ó yẹ àwa tá a bá tí ì rí fídíò yẹn, ó yẹ ẹ lọ wo WhatsApp Odùduwà TV Radio, máa forward rẹ̀ sínú Odùduwà TV Radio nísìn, ká lọ movement, ká lọ wò ó níbẹ̀, torí mi lè máa ṣú ẹ̀ níbí, torí kò wà convenient fún mi báyìí. Ẹ má bínú, mi lè máa ṣú ẹ̀. Ẹni tó bá jábí amú kò lè wò ó. Ẹ bá rí bí wọ́n ṣe gé wọn, wọ́n wọ inú ilé lọ bẹ́ wọn lórí ni. Wọ́n wọ inú ilé lójú oorun, lójú oorun ni wọ́n ti ń wọnú ilé lọ máa bẹ́ wọn lórí, lọ máa pa wọ́n. Àbá ikú gbóná, ikú gbóná, ikú gbóná. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run ọba, ẹ má jẹ́ àsàsùn péye o. Àsìkò tá a wà yìí, ẹ má jẹ́ ká sun àsùn péye, ẹ má jẹ́ àsàsùn para, ẹ má jẹ́ àsàsùn para, ẹ má jẹ́ àsùn àsùn péye. Gbogbo àwa tá a bá léèyàn lé, tá a lẹ́bí nílé, kódà ìwọ tó bá lẹ́bí nílé, máa post ẹ̀ sórí social media, máa share ẹ̀ kiri. Gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yìí sí, a lè tún ṣe rí àwọn kan tí wọ́n ti ṣe program yìí, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó jẹ́ wípé fáǹfààní gbogbo wa ní. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má bínú, mi lè má pe orúkọ wa lẹ́yọ kọ̀ọ̀kan. Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Òru mọ́júmọ́ yìí ni, òru mọ́júmọ́ yìí, òru mọ́júmọ́ yìí leléyìí ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ń béèrè pé gbà wo la gbọ́, eléyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní, fresh one, ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní. Tẹ́ bá rí bí wọ́n ṣe sun everywhere, tẹ́ bá rí bí wọ́n ṣe sun everywhere, wọ́n sun lé, wọ́n sun mọ́tò, wọ́n ṣáwọn èèyàn, wọ́n wọnú lé, wọ́n lọ bẹ́ wọn lórí, wọ́n lọ, wọ́n gé owó sọ́tọ̀, wọ́n gé gbogbo ẹ̀ lọ́tọ̀lọ́tọ̀ ni. Mi ò lè wò ó, ẹ́ mi ò lè wò ó, mi ò lè wò ó. Kọ́lọ́n kó ṣàánú wa ní, kọ́lọ́n kó ṣàánú wa ní, kọ́lọ́n kó ṣàánú wa ní. Kélédùmarè kó máa wà pẹ̀lú wa, kó máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹ má jẹ́ ká máa ṣe nà láìmọ́. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ nà láìmọ́ o. This is scaring. Bàbá mi, ó wà scaring yìí. Ẹ tẹ̀ tí ì rí lẹ́ ń ṣe, this is scaring. Tẹ bá wá rí ńkọ́? Tẹ bá wá rí ńkọ́? Those Igangan people are suffering from their ignorance. Tẹ bá wá rí ńkọ́? Àní mi ò lè wo, omi jábọ́ lójú, omi gbọ̀n lójú mi ni pé ah, ìbáwọn ẹbí kan lélẹ́yìí, ìyá kan ló máa bí àwọn eléyìí. Téèyàn bá ronú, tó bá ronú iye oṣù tó fi gbé oyún, tó tún wá ń rọjọ́, tó tún wá ń da ẹ̀jẹ̀ lé wọn lórí, tó ń bímọ, ṣe bá bí amọ ni gbogbo wa. Kò sí obìnrin tó máa jẹ́ abiyamọ tó máa lóun fẹ́ wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ì lè wò ó. Mo ní kí ló dé, kí ló dé? Ìgàngán ní lọ́yọ̀ọ́ State ló ti ṣẹlẹ̀. Ọ̀yọ́ State ní Gàngán ló ti ṣẹlẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, àsìkò táwa yẹ jẹ́ àsọ fáwọn èèyàn wa kí wọ́n má sun àsùnpìyè, kọ́ má sun àsùnpara o. Kò ń ṣe pé eléyìí ò ń ṣe pé bóyá ogun ń bọ̀ mọ́, ogun ti dé ni, ogun ti dé ni. Kò ń ṣe pé bóyá ogun ń bọ̀ mọ́. The governor must never be allowed.
Ó yá o, kíní map.
Okay. Ah, ẹ̀yin èèyàn mi nílé, ẹ má bínú, fóònù yìí ni mo máa fi ya map yẹn o.
Àwa dá dúró nìyẹn.
Ẹ máa off sí. So ẹ má bínú, gbogbo lè máa need láti end the program yìí. Ẹ jọ̀ọ́, àwa tá a ṣe ń darapọ̀, ẹ jẹ́ ká share, share, share. WhatsApp number ma, ó yá, +393512089717. Mi ò ní lè gba ìpè wọlé. Ẹ lè send WhatsApp number yín, ẹ lè send mi ní i kí n forward àwọn fọ́tò yẹn sí yín. Ẹ à ń lọ ibì kan ní, à ń lọ ibì kan báyìí ni, so mo dẹ̀ fẹ́ lo fóònù yìí fún láti wo map. Ẹ má bínú gbogbo lé, mo tọrọ àforíjì. Mo kàn ní ká sáré jáde síta ká tún wá bá wa sọ ọ̀rọ̀ yìí ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa pe àwọn èèyàn wa nílé gbogbo ibi tí wọ́n bá wà. Ẹ má sọ wípé Gàngán leléyìí ti ṣẹlẹ̀ o, àmọ́ ibi tó tún máa ti ṣẹlẹ̀ lọ́la. So ẹ jọ̀ọ́, gbogbo àwọn èèyàn wa nílé, ẹ jẹ́ ká sọ fún wọn kó ní kálukú kí wọ́n má sun àsùnpìyè, kí wọ́n má sun àsùnpara, kí gbogbo wa ká ṣe kí ni, kí gbogbo wa ká dìde, ká jà fún ẹ̀tọ́ wa, ká jà fúnra wa. Elédùmarè á gbọ́, á ràn wá lọ́wọ́ o. Ìran wa ò ní parun o lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yẹn, ẹ lọ sórí Odùduwà TV Movement, màá forward rẹ̀ síbẹ̀ sínsìn. Ẹ jẹ́ ká dẹ̀ kọ́ sẹ́mu, a lè post irú nǹkan bẹ́ẹ̀ sórí Facebook kí wọ́n má bàa block wa lórí Facebook. Elédùmarè á gbà fún gbogbo wa o. +3935, +3935 089717. Ẹ ṣeun o gbogbo lé, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ó dìgbà kan náà, àtún máa pàdéra ní ayọ̀ àti àlàáfíà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní lọ́kàn, ogun ti wọlé Nàìjíríà. Kò ń ṣe pé bóyá ẹ̀yin Ogun ń bọ̀, ogun kankan ò bọ̀ mọ́, ogun ti wọlé ni. Kó ní kálukú lọ máa múra ogun, lọ máa múra ogun.
Ẹ̀ẹ́dẹ̀ ló mọ nǹkan tó máa yé tó máa because sórí inú compound yẹn, inú compound yẹn, because last week kọ́ ni mumsy mi ṣe fídíò, wọ́n ṣe fídíò fún mi.
Gbogbo ọ̀nà tí ó bá mọ̀ pé o lè gbà, òun ni àfi máa ṣe o. Ẹ ṣe, wọ́n ti bá mi pin ẹ̀ síbẹ̀, +393508
Gbogbo inú compound yẹn, mi like bí gbogbo inú compound yẹn ṣe rí.
Ẹ ṣeun, ojú àgbèwà o, kò ní bí ọ̀dàlẹ̀.
Ṣé kò yẹ? Gbogbo igbó tó wà nínú compound yẹn, mi ò like ẹ̀ rárá rárá.
Nọ́mbà mi ni wọ́n ti bá mi type síbẹ̀ yẹn. Ẹ má bínú wípé mo máa program yẹn.
And tó bá ti di next week nísìnyí, mo máa send owó sí mumsy mi, kán wá àwọn èèyàn tó máa clear gbogbo inú igbó yẹn, gbogbo inú compound yẹn.
Ẹ má bínú, ojú àgbèwà o. Ẹ ṣeun, mo dúpẹ́ o, mo tọrọ àforíjì o.
Then tó bá ti fi lè di Ah, mo ti gbàgbé pé nọ́mbà bọ̀bọ́
Ayọ̀ látún máa fi pàdé lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ó dìgbà kan náà.